Sígbó jẹ́jẹ́ tòun ẹlùdùjẹ́ ọ̀wọ́n owó là ń náwó. Eruku lálá fojú ọ̀run gẹ̀rẹ́rẹ́. Eruku. Agogo ń dún kàngókàngó. Ìwà ìbàjẹ́ máa gbáyé kan o. Èèmọ̀ o, èè o, èèmọ̀ o, èèmọ̀ wọ̀lú o, afẹ́fẹ́ ìjì ń fẹ́ nílé lóko, ọwọ́ rìn bẹ́ẹ̀ la ò mọ̀ o, ó dọ̀wọ́ àwọn àgbààgbà o. Báyé bá kọ̀ dídì tó kọ̀ dídì, ojú àwọ̀ òféèlé o. Ojú àwọ̀ òféèlé. Níbo ni bí tí wọ́n wá? Ta ló lè sọ? Ìlú màkàn gógó, ta ló lè mọ̀ o? Elédùà ló mọ yún pín nínú karahun. Èkíní ọ̀kọ̀ọ̀kan adé àfòkùn ń lọ sígbó jẹ́jẹ́ tòun ẹlùdù.
Oyún mi dà, mi ìmọ̀ róyún mi mọ̀. Ayé mi o, gbogbo ará àdúgbò ẹ gbà mí o, yéè oyún dà.
Èèmọ̀ lèyí o, ìlú fararọ, oyún kò lọ lójijì, irú kí lèyí o.
Yé, ẹ gbà mí o, oyún mi.
Èèmọ̀ lèyí o, ìlú fararọ.
Gbogbo ará àdúgbò ẹ gbà mí o.
Irú kí lèyí o.
Ó ṣe èèwọ̀, ẹ̀yìn èyí báyìí ló ló gbé sọ, ó dìgbó ó dìgbó ó dòkèrè. Ẹ̀yìn èyí báyìí ló ló gbé sọ, ó dìgbó ó dòkèrè. Yé yé, orí mi lọ, ẹgbà mi yé yé, ayé orí mi lọ, yé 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 yé, mo dá.
Èèmọ̀ o, èè o, èèmọ̀ o, èèmọ̀ wọ̀lú o, afẹ́fẹ́ ìjì ń fẹ́ nílé lóko, ọwọ́ rìn bẹ́ẹ̀ la ò mọ̀ o, ó dọ̀wọ́ àwọn àgbààgbà o.
Ọ̀rẹ́ mi, ọ̀làdéhùn kankan, ó sì wá fojú mi ọ̀nà, mo wá retí remú retí remú, ó fẹ́ẹ̀ dé, ó fẹ́ẹ̀ dé, ó yọjú.
Ọ̀rọ̀ òrí bá a ní ọmọ ní sùúrù, kò sí baálé mi ńlé, kò sẹ́ni wọ́n dágbére fún mo ṣé wọ́n ọmọ kan tí wọ́n ràn án lẹ̀, ó dáa náà, ó ti yá jẹ́ àmọ́ lọ.
Ọ̀dà ṣe ìlọ́yà báyìí náà.
Ṣáàjì á lọ yé bínú yẹ́rí yẹ jẹ́ á lọ.
Ọ̀rẹ́ àti kìnìún náà ní ìsìnkátì.
Ọ̀rẹ́ mi, oyún dà?
Oyún àdà.
Mo rí kankan kí lè gbá mi láwọn orí nǹkan kan. Ọ̀rẹ́ mi, gbogbo aráàlú èmi ọ̀rẹ́ mi lọ. Baálé mi. Ọ̀rẹ́ mi dákú máa bọ̀. Ọ̀rẹ́ mi dákú máa bọ̀. Baálé mi. Ibi nǹkan kan ọ̀rọ̀ yín mọ ikú mi rẹ̀ ọ̀rọ̀ ibi nǹkan kan
Èèmọ̀ lèyí o, ìlú fararọ, oyún kò lọ lójijì, irú kí lèyí o.
Tó ẹ̀yin méjèèjì, ní tí ń bẹ ńlẹ̀ yìí kò tó jà o. Tí ẹ bá ṣe wípé nínú ìlú wa yìí gbogbo èyí tí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí ń ṣẹlẹ̀ ni, ẹ ní mo ti ṣe ra yín lọ́rùn pé ìwọ lọ yọyún, ìwọ ló móyún lọ. Ó ti hàn gedegbe nínú ìlú pé ojoojúmọ́ lóyún ń pòórá, ọmọ kékeré lóyún ó pòórá, àgbàlagbà ní ó pòórá, èèyàn dúdú ní ó pòórá, funfun ní ó pòórá. Ẹ wá dákun torí Ọlọ́run, ẹ tiẹ̀ dúró ní èwo lóyún pòórá ní ẹnu ẹ̀yin méjèèjì?
Òun ìyá wa, èmi nù.
Ìwọ ni.
Èmi ní ọ̀rọ̀ yín náà.
Elédùn ò pèsè oyún mi tí ó bọ̀.
Àṣẹ o.
Ọ̀bọ̀kùnrin àbíró, obìnrin àbíyè, lágbára Ọlọ́run. Ọlọ́run sì bá wa dáwọ́ bí ní olùlùwà yìí. Sọ wá rí ìwọ tí tọ́ sọ̀rọ̀. Eléyìí ti kọ́ ọlọ́gbọ́n tí ẹ bá sọ pẹ́lọpẹ́ pé irú ẹ̀ ti ń ṣẹlẹ̀ ńlùú yìí tó ti di kárí ayé tó ti dàńkò ní ìlú, o ò lè lọ lásán pẹ̀lú gbogbo tó ṣe yìí o. Dákun torí Ọlọ́run, má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ifá gbọ́ olókun asọ̀rọ̀dayọ̀ ẹlẹ́rìí ìpín ajẹ́jú ògùn bọ́bá ṣeré ni orí o má fi rè pebi má fi bì péré àwo ní aláníyàn àwo èmi nìkan lọ̀gbẹ̀rí iwájú ọpọ́n fọgbọ́ ẹ̀yìn ọpọ́n olùmúlọ̀tún ọlọ́kànràn ló sì àárín ọpọ́n nìta ọ̀run lẹ̀ gbọ́ gẹ̀jẹ̀ orí ẹ̀ láti ń da orí ẹ̀ láti ń tẹ̀ bá ṣe rí ni ire.
Ọ̀wọ́nrin ó túraká orin nàká àgbàlagbà ẹjọ́ obìnrin rákàràkà tí wọ́n fún wọn nílàkà Òṣòdì ilé níbi oyún gbé túká mọ́ wọn lára èrò pé èrò ọba ẹ wá wò fáwọn kì í bí ti ṣe.
Wọ́n porí bó o ti jẹ́ mo lò ti jẹ́ ọ̀nà wo ń lọ́gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀. Ifá mo ní mọ̀mọ́nà tó gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ bára àgbọ́n nírègùn ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀wúrọ̀wúrọ̀wú ọ̀tọ̀ọ̀tọ̀ ńlá jẹ́pà ọ̀tọ̀ọ̀tọ̀ ńlá jì mọ́mọ́ lọ́tọ̀lọ́tọ̀ ni wọ́n solú etutu sẹ́nu ohun torí torí ohun torí torí làá fún ọba Makin lójúde ìrànjẹ́ kọ́ba lè fohun torí torí tani lọ́rẹ́ kágbára ọjẹ́ kóògùn ọjẹ́ bóògùn ọjẹ́ mọ́ká forí pẹ̀lú ẹ̀ orí ẹni jẹ́ ojúgbẹ́ ewé lọ ọ̀dọ́dẹ tí odò àbá wọ̀lọ̀lọ̀ adífá fún Ọ̀rúnmìlà.
Awo ẹnì kéèké mú gbẹ̀gbẹ̀ kí ó gbé ọ̀tọ̀ fún ẹ̀mí. Yẹ kẹta tí ó jàn fámọ́lẹ̀ wọ̀jà tó mọ̀ kì í lọ tó pé adíá fún Ọ̀rúnmìlà. Wọ́n èyí sì kí fá débi adíá fún Ọ̀rúnmìlà kọ́mọ̀ pé njọ́ Ọ̀rúnmìlà tọ́ bepo, njọ́ tó jẹku, njọ́ tó lọ ìlú gbá, tó lọ ìlú àwo tí ń rìnrìn àjò káàkiri. Ìwọ ọkàn dífá fún Ọ̀rúnmìlà ọ̀sọ́ bí Ọ̀rúnmìlà bá já.
Ẹ kábíyèsí, ọ̀rọ̀ lẹ sọ, èmi náà ń wo àwò nígbà tó ti ń pò tí pò tí pò tí. Àwo ìwọ náà lámọ́lẹ̀ fún àǹtí Ọ̀rúnmìlà bá wí, kí ni Fáwí sọ fún wa?
Àwo ṣàkátàpìn rẹ báyìí láàṣìtọ̀ títọ́ bá ti di yíyọ̀ ó ti di bá mi nù. Wọ́n mọ̀ já pẹ́ lórí mi kéèṣì kéèṣì ọmọ àmọ́ àbáwá ń bẹ̀ ẹ́. Nítorí ọba rí lójú ọpọ́n ọfá ọ̀wá sọ kò jẹ́ àgbọ́.
Bẹ́ẹ̀ni, ntí Fá bá wí sọ fún aga làmọ́lẹ̀ àfẹ́gbọ́.
Nígbà tí èsì èrò ẹkùn tí èsì ṣe ẹ̀yẹ̀kú pàlàbà.
Ẹ fẹ́ gbọ́ ohun tí Fá wí.
Àfẹ́gbọ́.
Ẹ pẹ́ fẹ́ gbọ́ ohun tí Fá wí.
A fẹ́ gbọ́.
Yóò sọ fún wa nísìn, kábíyèsí yóò sọ. Awo ń bọ̀ dà.
Awo
Awo awo Awo máa lọ.
kábíyèsí ẹ̀ ń wò wá rìn.
Kábíyèsí kábíyèsí.
Àwo lọ.
Awo lọ. Kábíyèsí, kìí sì ṣe pé bóyá ẹ sọ̀rọ̀ kan tó le sí i àbí bọ́ àwa ni.
Kábíyèsí àbẹ̀wò àwò bákan bákan.
Wò lójú burúkú lágbárí.
Kábíyèsí.
Wò lójú burúkú lágbárí.
Ẹ tiẹ̀ ní ẹ ní ẹ ní.
Ẹ̀yin náà tó ṣe kí ni? Ìyá mi yẹ ìròyìn mi, ìmẹ́tọ́ lóyún mi, oyún tí pọ̀rọ̀ ẹ̀dá mi. Ẹ̀ tó lóyún mọ́. Ẹ mo ti wọ̀ yìí yọ, èyí tí mo ṣe lọ, oyún pòórá nínú ẹni wọn lọ gbẹ̀bí fún ni. Nílẹ̀ yìí, ẹ dààmú, ẹ gbà, mọ́ gbà.
Ọkàn wọn ò balẹ̀, ṣùgbọ́n nígbà tí Elédùà ti wá séhùn tó ti fojú àwọn aṣebi hàn táwọn yèyé ti sọ ẹni tí ń ṣe burúkú nù ló tó ti wà náà báyìí sí kárí gbà sí gbà.
Ìyá Ọ̀ṣun, ọ̀rọ̀ lọ tún bọ̀ sọ, dákun sígbà ìjáwé ní ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yá wò kọ́kàn wọn lè balẹ̀.
Ẹ̀yin olóyè, ẹ fọkàn yín balẹ̀. Elédùà ti fi ojú aṣebi hàn fún wa nínú ìlú yìí o. Àṣírí aṣebi ti tú, ṣùgbọ́n tí kábíyèsí ọba dé, èmi ò ní sígbà o, torí kábíyèsí ni ó pàṣẹ pé kí n sígbà.
Ṣáwọ̀ wá aláṣẹ lẹ́nu
ọ̀rọ̀ lọ́sọ̀mọ́ tó bá láṣẹ bí kábíyèsí ọba dé kọ́ pàṣẹ ètò àwọn ọ̀rọ̀ àtúrẹ̀.
Tó àwọn ọ̀dọ́
Ẹ lọ tún ní èdè o.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ kú àpérò.
Kábíyèsí o.
Àwọn tó láyé ọba wa ṣe o.
Àṣẹ o.
Ìyá Ọ̀ṣun, wọ́n ní wọ́n ti gbé wá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti fojú kà hàn.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ń gbénú òkùnkùn tí ń ta fàṣínú mọ́lẹ̀ wọ́n ti fi hàn á. Ẹ̀sìn gba ẹ̀jẹ̀ rí i.
Tó kábíyèsí, ojú àṣẹ bí ìlú yìí ó ti hàn, gbogbo ẹ̀ ni mo ti rí tí wọ́n sì fi hàn yín. Ẹja ńlá bá sọ àrílé omi, tí kọ̀ọ̀kọ̀ bá sọ àrílé odò, àgbénú omi ìràn báyìí ní tìtẹ̀já. Ìyá mi awẹ́dẹ́wẹ̀rìsà awẹ́dẹ́kẹ́ tó wọ ọmọ. Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ yìí ni mò ń ké sí. Ní báyìí ó yẹ wá fojú àṣẹbí hàn. Ọ̀yá ẹ má bọ̀, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi, ẹ wá wò. Ìyá mi ti fi hàn.
Kábíyèsí, omi nìyí tí yóò pàṣà yìí.
Ẹ má tiẹ̀ ní mo yánu ní ilé ìjomi ọkọ̀ pọ̀.
Ìjọba yóò kọ́kọ́ hó kó tó fojú èèyàn hàn, ó ń hó lọ́wọ́ ni.
Èèwọ̀! Tútù làárọ̀ dẹ, tútù làárọ̀ bàbà, àtòjò àtẹ̀rùn, ilé olúwẹ̀rí ìgbóná.
Ojúdà gbogbo halẹ̀, ẹ jẹ́ kábíyèsí ó dé. Ìyá Ọ̀ṣun, Ìyá Ọ̀ṣun, ó lè lọ o.
Ìyá Ọ̀ṣun, Ìyá Ọ̀ṣun tó sún yìí àdójútì mi ni sójú mi báyìí, ilé ìfigbá ìmú olè mẹ́ta mẹ́ta níjẹta. Mú olè mẹ́ta.
Ẹ bá mú.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Ìparun inú. Ara ń fún mi sí yìí o.
Ọ̀tán.
Ọ̀rọ̀ yín ti mú fura lọ. Láwo láwo níṣègùn níṣègùn tí wọ́n ń wọnú ààfin wá, tí wọ́n bá ti fẹ́ fojú àṣebi hàn wá lẹ́yìn ojú mọ́ wọn tí wọ́n ń sá lọ. Ẹ wá gbọ́ o. Lọ́jọ́kọjọ́ téèyàn kan bá wọ̀ níhìn tó fi ojú àṣebi hàn tọ́jà kan nù yín, ọjọ́ náà lẹ́mọ̀ ńlọ́ba.
Kábíyèsí, kábíyèsí,
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Tiẹ̀ kó bá tèmi, mo ti mọ̀ pé àdàpè àjẹ́ ni wọ́n ń pè ìyálóde. Mo sùn mọ́ lálàá, mo rí ọ, àjẹ́ ni ọ̀, ìwọ lọ́wọ́ rẹ̀ dùn mọ́.
Ó bá mi ti fi ọ́ sọ̀hún lẹ́bí wọn ló lọ ilé bá lè lọ ilé àwo, gbogbo àwọn babaláwo tó ti bá mulẹ̀ tó ti fẹ́ gbẹ̀dújẹ lọ́wọ́ tó kọ́ má já sí rèrè òtútù nǹkó wá sáàfin, àṣírí ẹ̀ ti tú.
Ẹnu ọ̀làjọ wa.
Òní lọ́jọ́ ọ̀sẹ̀ kẹ́ni wá àdáfá. Adúbáfẹ́ tubúkẹ́ tí sọmọ yìí olúgbó ikú àìgbọràn ńlọmọ tó ń kú lọ́lọ́dọọdán. Ẹ máa gbọ́ràn o, ẹ ní kémìrè o, ẹ ní kún kéke o. Obì ojúmọ́ tòní tí mo sọ, ìwọ lọ́ba wí.
Èmi?
Ìwọ ni.
Lọ́nà wo?
Ifá lọ́hùn fẹ́ ránṣẹ́. Ifá ní kó o ṣe àkólọ, ọ ṣàkólọ bí ọ̀nà àṣẹ alẹ́ báyìí. Agbọ́n bí àkó, agọ̀ bí àkó, èèyàn tó fi lé rẹ̀ lẹ̀ tí ń yẹlé ńlé ńlá àpàkò. Ifá ní kó o ṣàkólọ o. Bí Ifá bá wá rán èèyàn ń ṣẹ́ báwọn, wọ́n fẹ́ kọ́ èèyàn lọ́gbọ́n ni o, wọ́n fẹ́ ró èèyàn ni o, bó ṣe rí nù.
Bàbá mi, n ò tó ohun fákọ̀, bẹ́ẹ̀ sì ni bí Ifá bá ti pàṣẹ fún mi, dandan ni kí n mú un ṣẹ. Ìgbà wo ni wàá lọ?
Ọ̀dà nígbà tá a bá pa obì ojúmọ́ tọ̀la. Ntí Ifá bá sọ, á béèrè pé sọ lọ́jọ́ àbí kámújọ́ tó bá wù á. Gbogbo ntí Ifá bá wí lọ́la, òun ó jẹ́ ọgbọ́. Ìwọ sáà máa múra lẹ̀, mọ̀ múra lẹ̀. Ojú ò ní tì yín, ẹ jára mọ́, ẹ mọ́ sọ̀lẹ̀.
Àdúgbò àbá.
Fásakì, ọmọ ọmọ ní kọ wọn ẹ, mo fi ọgbọ́n tí bàbá rẹ sọ fún ọ. Ó ti gbọ́ ibi tí bàbá rẹ ní Ọlọ́run ẹnìkan lọ, torí ọmọ èké tí wọn bá ń bá wí tí bá ń warùn kì oko parun lọmọ náà lọ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ mọ ibi tí ẹ ní lọ ni ìlú tí wọn mẹ́ni kankan tí wọn wá ní kí n lọ, bí n bá dọ̀n tílẹ̀ bá pòórì nǹkan.
Kò lè burú. Ṣé bàbá rẹ ó rí inú gbó kúlẹ̀ yóò tì ọ́ sí? Bẹ́ẹ̀ ni ọlọ́mọ ẹni ò ní burú ká lè fẹ́ kó pa bàbá rẹ ò lè rí ibi tíyà ó ti jẹ́ kó tì ọ́ sí. Bọ́ bá wù máa wò ó, bọ́ bá wá lọ tán tó lówó tó lọ́rọ̀ tó di tó lọ fẹ́ dà, ara rẹ kọ́ lọ́kọ̀ tọ́jú tó tọ́jú bàbá rẹ ni. Ọmọ ọmọ ní kọ̀rọ̀ sí ọ lẹ́nu láàbù ọmọ ní sí ọ, èmi ọwọ́ náà bí ń ṣe bí bàbá rẹ. Ọgbọ́n ọmọ àpọ̀ rẹ mi ni nǹkan kan ò ní sí ọ o.
Fún tẹ́ wá wí Ìwà níjọ́ pẹ́ mọ́ tèmi náà fi gbéra àrìn àjò.
ọ̀bọ̀ rẹ o. Bó ṣe jẹ́ nu bọ́ ọ bá rí i pé mi náà yọjú sí tìrọ̀lẹ́ tìrọ̀lẹ́.
Ọ̀dà yín sọ fún wọn ẹ ṣé o.
Ní tí mo ní o ṣe ni o ṣe o.
Àwọn ò sì bẹ́ẹ̀.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé o.
Ifásakin.
Ó bàbá mi.
Àjò lọ́lọ́ yìí o, àwọn bàbá mi tí ọ lẹ́yìn o.
Àṣẹ.
Ojú ò ní tiẹ̀ o.
Àṣẹ.
Àmọ̀lé bàjẹ́ òsì owó ẹbọ níga, àmọ̀lé sọ̀rọ̀ ẹ̀yọ̀ mọ́yèké àpọ̀pẹ̀lẹ̀ kórìkórì lápò.
Ọmọ agbọ́sẹ́sẹ́ fáyálé, ọmọ agbọ́ fàtìbìtì rán, ojú òní tì ọ́.
Àṣẹ.
Ọ jagun sọ́tún, ó mọ̀lú.
Àṣẹ.
Ọ jagun sósì, ó mọ̀lú.
Àṣẹ.
Àjàṣẹ́gun tiẹ̀, àjàṣẹ́tẹ̀ tiẹ̀, ìjà lọ́lẹ̀ ẹja ń bí ọ ń lọ o, kò ní rẹ̀ ọ́ o, ó borí ni o. Bọ́ bá ti wá wulẹ̀ kọ́ ọjà tó, ìwọ ló borí.
Àṣẹ.
Ọ̀rúnmìlà fara hàn ọ́ o, ọ̀nà tí ó wàá gbà fara hàn ọ́ ń wọ̀ mọ́ o. Bí ọ̀bá wá yí ọ tó pè fún olóòótọ́.
Ifá olóòótọ́.
Ifá olóòótọ́ ni ó pè. Tí nǹkan bá ti fẹ́ rúni lójú báwọn, èyí tá a wà máa fi mọ́mù lómù wọ́n pè fún olóòótọ́.
Ẹ ṣeun bàbá mi, ìlọ́yà oníbodè àpọ̀mù, Ifá lóríire ń tèmi o.
Oríire ń tèṣú ogbó, oríire ń tiẹ̀.
Bàbá mi, ọkàn mi ò balẹ̀, iṣẹ́ fáyì sọ̀rọ̀ ó kọ̀ ni Ifáṣakin ń lọ yìí, sọ̀rọ̀ ọkàn mi ò balẹ̀ lórí ìrìn àjò tí ń lọ.
Lọ fọkàn rẹ balẹ̀.
Tí ò sáà ní sí ọ̀nà.
Kò sí nǹkan tí ń bẹ lóde tí dẹ́rù gbèsù, kò sí tí bẹ́sà tí dẹ́rù bọkọ mọ́lọ́mọ́bọ ń tèṣe àìrórí ológbò mọ̀gùn ọdẹ yóò lọ re. Iṣẹ́ awo ọ̀gbọ́dọ̀ a gbọ́dọ̀ kọ́ iṣẹ́ awo òjúkọ̀ ọ̀yá.
Ọkàn mi ti balẹ̀ báyìí.
Máa lọ kíní àgbo wọn gbọ́dọ̀ rú ná, tètè tètè lọ mójútó.
Àwọn kéré àwọn
Èmi náà léwu ẹgẹ́ nìkan tí mo fẹ́ já o àti wí arẹ́ ìkósùn.
Àwọn dàgbà àwọn àgbẹ̀ ní àwọn lọ́mọdé àwọn lágbà o. Adé fún wọn rí tí ń lọ sígbó jẹ́jẹ́ tòun ẹlùdùjẹ́.
Ìkékeré gbọ́n àtẹ̀gbọ́n ẹ sọ fáàsẹ̀ ó yẹ ṣe kékeré gbọ́n gbọ́n gbọ́n, nítorí pówó tá a fi ra àṣẹ òun náà la fi ra kékeré. Ìkékeré gbọ́n àtẹ̀gbọ́n ẹ sọ fáàsẹ̀ ó yẹ sì kékeré gbọ́n gbọ́n gbọ́n, nítorí pówó tá a fi ra àṣẹ òun náà la fi ra kékeré. Ìkékeré gbọ́n àtẹ̀gbọ́n tó. Ifá, ìlú mi mo tún dé yìí o. Ifá, ṣé ìlú tí mò ń ṣe àkóbọ̀ rèé àbó ńkọ́? Ifá jẹ́ mọ́ o. Tó bá jẹ́ pé ìlú yìí ni mo bá ń ṣe àkóbọ̀, Ifá sọ fún mi o. Tó Ifá ọgbọ́n o, ọmọ ẹni rẹ, ọmọ ẹni rẹ, ọmọ sàkàtà bí àbọ̀n, èèkàn ní ọwọ́ ni òjé kẹ́kùn ọ̀hánra kókó egun kò lánìtì kò gbénìtì ọ̀kan kan tí mẹ́yìn irin fọn ará awíládó ará àmọ̀ràn nífẹ̀ẹ́ níbi ojúmọ́ tí mọ́ wáyé. Bọ́ bá ṣe rí ni orí o. Iwájú ọpọ́n fá awo ló ṣe, ẹ̀yìn fá awo ló ṣe o, olùmúlọ̀tún olùkànràn ló sì, àárín fá báyìí ìnìtẹ̀ ọ̀run o. Ilẹ̀ ìwọ làtẹ̀pẹ́ o, yá tí ọ̀pẹ́ kágbórí rẹ̀ ṣe re o, mọ́ mọ́ abáyé o, bọ́ bá ṣe rí ni orí o, mọ́ fà gbogbo ọlọ́jà mi lójú. Ire ìlú tí mò ń lọ rèé, ká rówó kí n tún tẹ̀síwájú kó yẹ egun. Ah, Ifá ò ṣe o, orí mi rèé o, orí mi rèé o. Mo débi mò ń lọ látijọ́ yìí. Ifá mo dúpẹ́ o.
Àtọ́tọ́ àrèrè àrèrè pàkó yí bàbá mọ̀gànà o, bójú ọ̀rọ̀ ẹ̀yẹ kòkè ayákáyà mọ́mọ́ kẹ́mẹ́yà jẹ́bọ́ gbòde ọ̀wọ́n rí aṣẹ́gi lówó ìwòrí ọmọ alákòlá sọ̀rọ̀ o. Ọ̀gbìngbìn ká gbìngbìn ká tó gorí ìrókò tó ń pèrè ajé dandan. Ọ̀wọ́n rí ó túra ká orin nà ká àgbàlagbà ẹjọ́ obìnrin rákàràkà tí wọ́n fún wọn nílàkà Òṣòdì ilé níbi oyún pé dúkà mọ́ wọn lára èrò pé èrò ọba ẹ wọ́n wò fáwọn kì í bí ti ṣe.
Ẹ kú rọ̀lẹ́ o, ẹ káàsán o, ẹ káàsán o. Èèyàn ń gbé lùlù yìí sá, èmi ọmọ rẹ̀ bí ìlú yìí jẹ́ ìlú téèyàn bẹ́ẹ̀. Àjànú ní gbẹ́nu ìlú yìí yìí.
Àjànú kọ́ o. Tánu.
Ẹ má bínú bàbá.
Tí à ń bọ̀ ń bọ̀ lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá. Ẹ Ifá ló sọ wípé kí n ṣàkówá lù yìí, ìdí àtìtúmọ̀ tí mo fi ń bọ̀ wá lù yìí nù. Nígbà mo wá wọ̀lú tí mo ń ṣe ẹ káàsán o, ẹ káàárọ̀ o, ẹ kú rọ̀lẹ́ o, ààrẹ nìkan dá wa lóhùn ní tí mi sọ pé sáàjàn nínú. Ẹ má bínú sí bàbá olóyè.
Mọdé yìí o ò lè rí èèyàn jù báyìí náà lọ.
Ah, ah, kí ló dé?
Àwa púpọ̀ la kù ń lù, àdánwò bá wa ń lù yìí. Ọ mọdé yìí, àdánwò ń lágbára débi pé àtọ́mẹ́kì àtàgbà òǹkàlùkù ń fẹ̀yìn lẹ́ni. Àwọn èèyàn péréte tó kù, òǹkàlùkù ti renú oko. Èmi náà torí olóyè ọ̀tún ni mí, mò ń múra ààfin lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ṣùgbọ́n àdánwò tó bá wa, àdánwò olóyún ni o.
Lọ́nà wo?
Bóyún bá ti ṣẹlẹ̀ ńlùú wa yìí, ọmọ èké ló lóyún ni o, àgbà ló lóyún ni o, oṣù pé ni o, oṣù òpé ni o, yọkẹsà dédé pòórá ni.
Ah, Ifá ò káre.
Àbá ní róyún mọ́, kí ni àwa ń joyún mu, kí ni ń koyún jẹ? Àwàdà la kọ́kọ́ pé ọwọ́ wa àmọ́wọ́ tá ìjẹ́ mọ́.
Bàbá, ẹ fọkàn yín balẹ̀, ẹ rí i pé bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ mo ní fákàrí. Ifá mọ tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí kó tó pé kí n ṣàkówá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá rí mi yìí, gbogbo ogun yín tí ń jà yín, gbogbo ẹ̀ ní fáwọn bá yín ṣẹ́. Ṣùgbọ́n o, ẹ mú mi dọ́dọ̀ olórí ìlú.
Ọ̀dà ń bọ̀.
Àtúnṣe ọ wà.
Ń bọ̀, ń bọ̀, mo ń múra lọ́nà.
Kékeré gbọ́n àṣẹ̀gbọ́n.
Níbo ni bí tí wọ́n wá? Ta ló lè sọ?
Ẹ̀yin náà ti sọra yín dáráàlú tí ìlú ọ̀rọ̀ gbọ́ tí wọ́n ń fara sóko.
Kábíyèsí.
Ẹ wá fẹ́ sọ ọ́ di ẹrù èmi nìkan, èmi nìkan mọ dáhùn àbí? Ẹ múra sí i, ẹ múra sí i.
Kò rí bẹ́ẹ̀, ọ̀tún ló ní àpàdé ń bí lónìí. Ibi tó tiẹ̀ wá yà sí ni ọ̀wá ayé mi. Àbọ̀ lọ́wọ́ ọmọ rẹ̀ lókè ọjà ní kábíyèsí. Ọ̀tún ò lè sá lọ bàbá.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí.
Kábíyèsí bàbá. Kábíyèsí bàbá. Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ má bínú pọ́pẹ́ mi díẹ̀ kábíyèsí. Ààfin náà mò ń múra lọ́wọ́. Bí mo ti ń múra ààfin lọ́wọ́, mo bá gbúrò ọkùnrin níta ń sàǹdáṣọ bí òkú. Mo wá farabalẹ̀, mo wojú rẹ̀ látòkè délẹ̀, mo ní eléyìí ìsara wa lẹ̀, àjòjì lélẹ́yìí gbọ́dọ̀ jẹ́. Àwé wá hàn yín lọ́ba wa. Nígbà tí ó dé kábíyèsí, mo sá fọ̀rọ̀ wa lẹ́nu wò, òun náà wá fọ̀rọ̀ wa lẹ́nu wò. Ọba ní òun rò pé ìlú àǹjẹ̀nú lòún dé ni. Àǹjẹ̀nú bò ó? Ó ní láti gbòun ti wọ̀lú, òun ò rẹ́ nìkankan lójú wọn pé ìlú àǹjẹ̀lú. Èmi náà bá kó díẹ̀, mo bá ro díẹ̀ fún kábíyèsí pẹ̀lú àṣẹ yín, mo sá ṣàlàyé díẹ̀ fún. Nígbà wa tó tẹnu bọ̀rọ̀, mo ní mọ̀sán kankan mọ́, ká lọ ọ̀dọ̀ olórí wa tó kó àjọ ńlẹ̀ yìí ni mi mú wádọ̀ yín kábíyèsí. Kábíyèsí mo dọwọ́ wúwo tọba làṣẹ o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ pẹ́ fún wa. Kábíyèsí.
Ó ṣeé ṣe kí ọ̀tún ó ti sọ ohun tí à ń kojú nínú ìlú yìí.
Kábíyèsí, mo ṣàlàyé díẹ̀ fún.
Kábíyèsí o, wọ́n ti ṣàlàyé gbogbo ẹ̀ fún mi.
Àti pé láwoláwo wà pé níṣègùn níṣègùn àdáhùn sí ọ̀gbẹ́yìn. Tí wọ́n bá ti ń ṣàyẹ̀wò tí wọ́n rí kinní ọ̀hún, aré tètè ni wọ́n fi ṣe wọ́n sá lọ ni. Àwa mọ̀ bóyá wọ́n lè gbà wá, bóyá o lè bá wa rí nǹkan ṣe sí.
Kábíyèsí, àwọn bàbá yín ọba yín ṣe.
Àṣẹ o.
Àwọn tó nílé ọba yín ṣe.
Àṣẹ o.
Aláwìroko, aláwìrodò, gbogbo wọn ọba yín ṣe.
Àṣẹ o.
Àbá kan ni mo fẹ́ dá, inú mi ò bá dùn tẹ́ ẹ bá lè sọ di àṣẹ kábíyèsí.
Gbogbo nǹkan tó bá fẹ́ pátá, gbogbo ẹ̀ ní kábíyèsí ó ṣe fún.
Àbá tí mo fẹ́ dá ni wípé kò bá wù mí kí n máa bá yín gbé nínú ìlú yìí, kẹ́ ẹ wá wá àyè pàtàkì kan kẹ́ ẹ fi mí sí. Táwọn obìnrin bá ti lóyún, kí wọ́n máa wá sọ́dọ̀ mi, wọ́n máa wá mú àgbà abíwẹ́rẹ́, gbogbo wọn wọ́n mọ bí tí nǹkan ò sì ní ṣe wọ́n, torí ríran ni wọ́n rán mi wá, èmi kí mo ránra mi.
Gbó ń ọ̀gbọ́n tó wí tó wí.
Àní ẹ fún mi láyè kí n máa bá yín gbé.
Ọ̀tún.
Kábíyèsí.
Ó gbé aṣọ, ẹ mú arákùnrin yìí rí lóhùn ló ibi tó bá wù ú kó pàgọ́ sí. Tó bá jẹ́ màá fi mi ni ààyè ń bẹ fún ọ. Ẹ má ṣàfihàn.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o. Ọ̀tún dákun mọ́jẹ́lé rẹ̀ jìnnà sọ́dọ̀ mi.
Ìrora ọ̀dọ́ tèmi ni o, èsì ọ́. Sọ ọmọ sọ kábíyèsí.
Yóò sì ń bu ẹ̀ ń lọ ta lẹ béèrè kí lẹ fẹ́ o.
Adémọ́lá ọmọ Adékọ́lá, ṣó yẹ kí ìwọ lè gbàlejò?
Ọba ni mí, mo bá lórí ohun gbogbo, mo lè gbàlejò nígbà tó bá wù mí.
Ìwọ ń sọ fún wa nípa ọba ní ọ́ tó o bá lórí ohun gbogbo, ṣó wá yẹ kó o lè gbàlejò?
Mo gbàlejò, mo gbàlejò òun. Ṣé wọ́n mọ̀ gbà yọ̀ǹda kí n tó gbàlejò sínú ìlú mi?
Àlàní ọba, bá a ti ń yí ọ síbẹ̀ ló yí wa sí poro. Àmọ́ kinní kan dá èmi lójú níbi tí oyún gbé ń ta géńdé látàsáré bọ́lá ìgbà bá débẹ̀ kọ́. Agbóyin jẹ.
Ibi tágbọ́n ti ń ta géńdé látàsáré, aláǹgbá débẹ̀ àgbo ìjẹ. Kó gbé ìjẹ.
Ara tèmi máa wí nù. Bá a bá sì wí nísìn, ó gbé àmórí wá ká fọrùn lẹ̀. Èyí ń gbowó hàn yín nísìn, ọ̀hún wò mí. Ṣùgbọ́n ló mọ́ lóyún wá, ó sì mọ̀ pé mo ṣáájú ẹ̀ dénú àgbàlá yìí.
Ìtàn bù wo ni wọ́n máa paná ọlọ́ọ̀ ṣáájú mi dágbàlá yìí, ṣé wọ́n wá mi wé tó ń gbó. Ebe mi lèmi lọ jẹ́wé ọ̀hún wa.
Ọ̀ka rẹ̀.
Ebe mi mọ lọ jẹ́wé ọ̀hún wa.
Ebi wọ́n sì ti ọjà ló ti já ìgbógun ọdún
Ẹ kú lé o. Dáadáa la báyìí. Ṣé ewé tá a ní wò gbó látàárọ̀ nílẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ ń gbóhùn àbí?
Kò tètè jáde ní wọgbó lọ látàárọ̀.
Ń bẹ lára ẹ. Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ìkúnra, wẹ́rẹ́ là á gbọ́, kò ní sí ìyọnu.
Àṣẹ.
Olúwa mi, kí ló dé tẹ̀yìn tí ìbàgbọ́ fún wa?
Bàbá, àjẹsánwó aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ nígbà tẹ́ ẹ̀ tí ì dé.
Ẹ káre, ọmọ òní kan sẹ́yìn náà lẹ́nu.
Àṣẹ.
Ẹ yá tara ṣàṣà lọ́ba gbó wá fún ọ.
Wọ́n kọ́ ni náà. Arabagùjẹ.
Pẹ̀lẹ́, ìwẹ́rẹ́ là á gbọ́. Béwé sí bọ́ lára gidi ènìgìlà, ara ò ní ní yín, ẹ̀ ní mọ̀ nira. Tó wẹ́rẹ́ o, alákàkí àgbo, àgbo dáradára tó mi gbín yọ, àgbo gàǹgà tó máa alákànrìn, àgbo rẹ́rìn kí n réyìn, àgbo pèyàpé bàbà, àgbo lómi tútù tí ò gbọdọ̀ sọkùnrùn. Bí a bá ti mú báyìí bẹ́ẹ̀ ni kí wọ́n mọ̀ bí wẹ́rẹ́. Ààrò onírẹ̀rù kọ́mọ̀sọ̀ kọ́nù nǹkan ọ̀rẹ́ kèérí nira bí bá ń bọ̀ kó tiẹ̀ fúnlẹ̀ ọyẹ màgbó. Ẹ ní rí ìnira o. Ẹ pẹ̀lẹ́.
Èyí wá yẹ wá bí ò yẹ wá báyìí?
Kódà ó yẹ wá pọ̀.
Òjì a máa dúpẹ́ lọ́wọ́ Fásákín.
Fásákín awore, òun ló jẹ́ kí gbogbo rògbòdìyàn oyún pòórá lẹ́nìí, ó pòórá lọ́la, tó wá di àfìsẹ́yìn tẹ́gùn fi sọ.
Ó sì rodò, ó sì rèé mú mi.
Àwa náà wá dẹni tí ń lóyún nílùú yìí, tí ń gbé, tí sì ń sọ láyọ̀.
Ah, babaláwo re Fásákín, babaláwo tó gbọ́fà yánrán yánrán.
Bẹ́ẹ̀ni.
Fásákín, mo wá fọmọ mi kọ́ Ọlọ́run ni bó bá ṣe gbà mí, dákun torí Ọlọ́run. Èkíní ẹ, èkejì ẹ, ẹlẹ́ẹ̀kẹta kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kí ló ṣe tó fi gbà mí o? Ojú kan ẹ̀pà, ojú kan èrè o, ṣàánú mi.
Ìyá wa, kí ló dé tó wò lè wá dọ̀ mí kọ́ mọ́ wá gbàgbọ́?
Ẹ̀rù ní ń bà mí, ìtorí rẹ̀ mo ṣe ní kó wá jókòó síbí. Ó wá sì jẹ́ pé kó wá gbàgbó ni, ó wá sì jẹ́ pé kébì ó wá máa bá gbá ní déédéé ni o. Àmọ́ kí nǹkan kan ṣàmọ́ tún ṣe.
Ah, ọ̀dà, ẹ fọkàn balẹ̀, nígbà lèyùn lásìkò yìí kò sí tí ó ṣe. Èmi ọmọ náà bá gbó ṣe máa dọ́dọ̀ ẹ̀, tàbí kẹ́yìn náà mọ̀ wá gbà, kémi ọgbà gbó wá, kẹ́yìn ọwá gbó, kọ́sá ti máa gbó.
Kó máa gbó.
Ẹ̀yìn kó sì ti bí rọrùn, ẹ fi yókù lẹ̀ fọlọ́, ìrọ̀rùn ni ó bì.
Fásákín, ó dọwọ́ rẹ̀.
Ẹ òun náà wá dà.
Ń gbọ́ wá ìwọ́dà ẹlẹ́kẹ̀rú rèé o.
Pẹ̀lẹ́ ìyá, bóò ní tí máa ṣe yín?
Ẹ wo bàbá, ẹ̀yin báyìí, ìgbà míì tí n bá fẹ́ sùn, mi kì í lè sùn. Mi tí ẹ mọ bóyá ń ṣe mí rárá.
Pẹ̀rẹ́ là á gbọ́. Tí a bá ti wá ń gbàgbọ́ wa, ẹ̀rí pẹ́ mú o, ẹ wọlé lọ.
Báwo ni?
Ẹ fọkàn balẹ̀ ìyá wa.
Mo ti gbọ́ o.
Kò sí ní tí yóò ṣe, wẹ́rẹ́ ni ó bì. Kábíyèsí.
Ọ̀rúnmìlà ó gbé ọ.
Àṣẹ.
Àwọn tó la yóò tún tiẹ̀ ṣe.
Àṣẹ o.
Èmi mo ránṣẹ́ sí ọ.
Tí ò lé o. Kí n wá.
Ìyàwó mi ti fẹ́ ra kù. N ò sì fẹ́ kẹ́nikẹ́ni ọmọ.
Táwọn bẹ̀.
N ò fẹ́ kọ́mọ wálé rẹ wá gba ìtọ́jú, kọ́mọ lọ kọ́mọ bọ̀. Mo fẹ́ kó kó wá sílé rẹ kó mọ gbé, kó wà lábẹ́ ààbò rẹ títí yóò fi sọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Ohun tó dó bá dé.
Kò gbọ́dọ̀ ríta. Kábíyèsí, ẹ fọkàn balẹ̀. Ifá ọba wa ṣe, Ọ̀rúnmìlà ó sì tì wá lẹ́yìn, kò ní séwu.
Ewé ọlọ́yẹ̀ẹ́rẹ́ ò yẹ, ikú yẹ ó lọ ò yẹ.
Ọgbọ́n àwòkó àwòkó èyí tó ọkọ tó jáwé tí bàbá ní ọkọ já lójú ọjọ́ ó bá ṣe ń ṣe ọkùnrin lẹ.
Èyí ṣe mójútó tiẹ̀, ewu lọ́mọ ṣe ó lè jẹ́ pé ìwọ mewí ọ̀hún já kí bàbá wọn má gbèsè ìwé ìfún ọ láti jí ọdún tó ti wà lọ́dọ̀ bàbá.
Ẹ wo bàbá, ẹ dákun, ẹ bàgbó fún akórọ́gbọ̀.
Ẹ wo ìyá, àwa ní ìsọ̀dájú abiyamọ. Ìkìlọ̀ tí bàbá fi lẹ̀ ni wọ́n ní báwọn ọba ti sí ilé a gbọ́dọ̀ bàgbó fẹ́ni kankan.
Bàbá, ẹ dákun, ẹ gbàgbó fún ẹ wò pò tá a wà.
Ẹ wo, ẹ wo, ẹ ṣe sùúrù, bàbá náà ò ní pẹ́ dé. Tí wọ́n bá ti dé nísìn, ẹ mú àgbo yóò sú yín.
Sẹ́rí sẹ́rí sẹ́rí.
Ẹbí wọn náà ló ní àbí bí bàbá bá ń bọ̀ ń bọ̀ ń bọ̀ Ọlọ́mọ ọmọ jà dáràn o.
wá sí ìdè tí wọ́n. Ẹ wò, ẹ mú mọ́ra o. Bàgbọ́ báyìí jáde.
Ń bà ń bà ń bà.
Ẹ wọ̀ ọ gbọ́dọ̀ gbàgbọ́ fún.
Sálẹ̀ yín, níbo lẹ sì ti wá? Ẹ̀yin lójú ni ẹ fi mọ̀ràn wò ṣó lóyún àwọn eléyìí ni nígbà sì jẹ́ pé ojú àgùntàn ìní bẹ lójú yín, ẹ kàn máa wò bọ́ọ̀ ṣó lóyún ẹ̀yin àbí ẹ dé. Ẹ̀yin ẹ wá bẹ́ẹ̀ mi Fásakin, ẹ dà mọ̀, ẹ gbọ́dọ̀ ṣé ẹ ti wá rí, ṣé ẹ ti rí pé wèsè yàn.
Ìwọ Fásakin, ìwọ àbí bá a ṣe ń dè ló ń tú u. Tẹ́tí o, kò tẹ́tí kò gbọ́ kìlọ̀. Fásakin kó kún àgbò kó má bàa dorí ìwọ nìkan. À ń padà bọ̀.
Ìwọ ló lórí wọn. Ìwọ lórí láyà ò dúró. Lákàtẹ̀mí Fásakin, ọdẹ àmọ́ wa gbọ́ o. Òní àmú, ọ̀la àmú, ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi pàkúrú ojú ọ̀nà. Agbédẹ àfìdẹ, agbédẹ ló bílẹ̀, ilẹ̀ ló bá tẹ̀ pé ọ̀yà parada.
Fásakin, kí ìwà fara rẹ balẹ̀, mo wá láti wá ràn ọ́ lọ nì. Wo bí epo lórúkọ mi, epo sì ní rọ́jú ọbẹ̀.
Ó wá ràn mí lọ́wọ́.
Ìjà lọ́lẹ̀ ẹja ń bí ọ ń lọ o, kò ní rè ẹ́ o, ó borí ni o. Bọ́ bá ti wá wulẹ̀ kọ́ ọjà tó, ìwọ ló borí.
Àṣẹ.
Ọ̀rúnmìlà fara hàn ọ́ o. Ọ̀nà tí ó wàá gbà fara hàn ọ́ ń ọ̀mọ́ o. Bí ọ̀bá wá yí ọ tó pé fún olóòótọ́.
Ifá olóòótọ́.
Ifá olóòótọ́ ni ó pè.
Epo.
Ó o ṣetán láti ràn mí lọ́wọ́.
Tàti wèrè ní tèkúté ilé o, àsùnparadà ní tígi àjà, abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀kọ́ má ta ti wèrè. Epo epo, ọ̀yà sáré tètè kọ́ wá jẹ́ mi níhò tèmi. Báṣẹ́ bá mú mi àjò, bí gèrè bá mú mi àjò, bí dàdàǹbìrì bá lugi. Wọ́n fẹ́ kù ní. Ọ̀yá eré tètè máa lọ.
Kí n tiẹ̀ ara ń tà ń wí nu.
Nǹkan ṣe ọ ni.
Ẹ̀yin ṣé ìwọ lọ fẹ́ sọ fẹ́ lọ bu epo lẹ́yìn bàbá ni.
Ìwọ tiẹ̀ kájáwé tó jà.
Kí n tiẹ̀ ọ̀nà àgbo àkọ́kọ́ tó kọ́kọ́ bu náà wọn gbà lọ́wọ́ rẹ̀ lọ́fẹ́ gbé báwọn àbàmì èèyàn.
Baálé mi.
Ó wà yà mí. Káàrí.
Ọ̀fun ti gbẹ̀yìn gan ni o.
Ara mi pọ̀.
Sọ́kàn sá ti balẹ̀ báyìí.
Wo àfi bí omi àmù.
Àdúpẹ́.
Ọ̀rẹ́ mi pọ̀.
Baálé mi, ó mọ̀ lọ́rọ̀ kan tí mo ti fẹ́ fi tó yín létí láti bí ijọ́ mélòó kan.
Ọ̀rọ̀. Ẹ sọ mọ̀ ń gbọ́.
Baálé mi, ẹ sá mọ̀ pé àwọn akẹgbẹ́ mi tí mo fi lẹ̀ ń jò ní. Inú wọn ò ní dùn sí mi.
Òótọ́ ni o.
Wọ́n mọ robi rò mí ni.
Ibi ọ̀wá lè jẹ́ tiẹ̀.
Pàápàá jùlọ ìwọ ọkọ mi Fáṣakin.
Èmi Fáṣakin tí mo ti jẹ́dí méjì, tí mo ti jèdì méjì, tí mo jèdì eléèdì, tí mo ṣe kùn yóò báǹkù báǹkù. Èmi tí mo kó fámì, tí mo ní kinní kùn bí Ọ̀rúnmìlà, béèyàn bá dẹ òyọ́ tẹ̀.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ tó ń sọ yìí sì dán lójú.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ọgbà mi gbà bí jẹ́ mi kankan yé ọ.
Fáṣakin. Bàbá rẹ̀ ńkọ́?
Wọ́n wà lé.
Wọ́n wà lé. Súnmọ́ bí. Kí ni ń bọ̀ lẹ́rù?
Ìbẹ̀bí rí.
Ẹ wò ó tọ́ nínú. Bọ́mọdé bá débi ẹ̀rù ẹ̀rù ọba. Fáṣakin, owó ẹ̀dá, owó àlàáfíà, ọ̀yá dàjẹ́ gbẹ̀mí. Ó ti dọkùnrin, ó ti dòṣà, ọ̀yá padà bí ó ti wá. Ó ti dà báwọn, mo dúpẹ́ o.
Fásákin, kí ló dé?
Mo lálàá. Mo lálàá pé mo rí ìyá kan, ó fún mi ní owó ẹyọ mẹ́ta, mo gbé mi.
Ó gbé mi?
Mo gbé mi.
Ń gbọ́ mi ń tán kọ́?
Kò sí nǹkan tó ṣe mí.
Nǹkan kò sí ọ́. Ọ̀pẹ̀tẹ́rẹ́ abímọ rọ́jọ́rọ́jọ́. Ẹgbẹ̀rún ọgbọ́n, ẹgbẹ̀rún wọn ọ̀mọ̀ràn, wọn mọ̀ pé inú awo lọ̀pẹ́ tí hù, ọ̀dà wo nù.
Ṣèbí kò ní sí nǹkan tí ó ṣe mí.
Kò sí nǹkan kan tí ó ṣe ọ́. Ọ̀dọ́mọ awo nù di babaláwo nù. Àbí àgbà ni àìdá, ó ti dà tinúdínú. Tó bá wá dàgbà, ó ti ní nǹkan àgbà lọ́wọ́ nù. Tó bá fẹ́ gbá àyàn kalẹ̀, ọ̀pọ̀ ẹ̀yọ̀ kan lẹ́nu. Bọ́ ọ bá wulẹ̀ kó o fún báyìí, kó o fún tọ̀, yọ gbádùn. Bó o sì pọ́ lọ́wọ́ báyìí tó o fi pàṣẹ, yóò rí bẹ́ẹ̀. Àìpọ̀ tán nu mẹ́jọ tán lára rẹ o. Mo dúpẹ́ o. Má lọ. Má lọ nulẹ̀. Ifá, mo dúpẹ́ o. Ẹ̀yin ará alẹ̀, mo dúpẹ́ o. Gbogbo ọmọ tí ń pè mí ní baba nínú ayé mi, Ifá má jẹ́ wọn kú o. Ifá má jẹ́ wọn rún o. Àṣé ń rọ ọmọ ńlá tí ó gbẹ̀yìn lẹ́yìn mi tí ọmọ ṣiṣẹ́ awo. Ifá, mo dúpẹ́ o. Mo dúpẹ́ aláṣẹ.
Ṣé o ti wá rí?
Àdúpẹ́, àmọ́ Fáṣakin.
Ọ̀dọ́ ló.
Bí wọ́n bá tó kó fásíkùn tó níkin nínú. Èmi ń kọ́ atakóró wọnú àdó kọ́mọ lè gbọ́mọ rẹ̀ wọbẹ̀.
Nǹkan ò ní sẹ́mi ẹ̀ fún mi.
Àṣẹ, àmọ́ dákun ọkọ mi, pọkàn fún mi inú agbára mẹ́tẹ̀ẹ̀ta.
Kí n pọ̀kan fún ọ? Kò ṣeé ṣe o. Kí n lè ṣe.
Ọkọ mi, dákun, ìwọ ṣáà ti dọkùnrin.
Gbà mí lójó kí n gbọ́ lẹ́rùn. Ó dífá fún aláǹtakùn òun àtàgbọ̀nrín. Ìwọ náà ti gbà mí rí. Ṣé orí aláǹtakùn rèé? Ẹran kékeré ni. Ṣé ọwá rí àgbọ̀nrín? Òun lẹ́ran àbíwó lórí sasara. Ìwọ́n pọ̀ kan fún ọ.
O ṣeun ọkọ mi.
Ọlọ́run àbátálágẹmọ bá dá báyìí, ìlò òrìṣà òkè gbà o. Ifá inú mi ọgbọ́dà.
Ṣeun ṣeun baálé mi.
Èmi Fásakin tó ní fánú.
O ṣeun ọkọ mi, àmọ́ dákun pọ̀ kan sí i fún mi.
Ọ̀ kí n pọ̀ kan sí fún ọ. Fún ọ̀pọ̀.
Ìwọ ti dáa kìn, kò sẹ́ni ó lè rí wọ mú.
Ọ jẹ́wọ̀ ni o, n bá ti pọ̀ kankan o.
Dákun.
Ìfánú mi, ìwọ tó dà. Ó rí kó ń da.
O ṣeun. O ṣeun. O ṣeun. Ilé ilé ọkọ mi.
Kò rọrùn.
Ilé.
Kò rọrùn.
Àmọ́ Fásakin, mo mọ̀ pé bí ò bá kúkú sí mẹ́tẹ̀ẹ̀ta mọ́ ń bẹ̀ náà, n ti ń bẹ́nu rẹ kò sẹ́ni ó lè gbà á. Kò sì dákun fún mi.
Kémi pọ̀ kẹta àbí pa ọ́.
Ọ̀dà.
Èmi ọ̀rọ̀ ń gbọ́ kankan, ń gbọ́ kankan, ń gbọ́ kankan, ń gbọ́ kankan.
Dákun ọkọ mi.
Gbọ̀kànlé jí orí ni o.
Ṣàjẹ́ rí náà.
Lórí tó tiẹ̀ gbé sí mi lẹ́yìn ọkọjá pé ìní jí orí. Á gbọ́ tó o bá fojú kan ọlẹ́wà ni àbí bí egbin.
Lóòótọ́.
Iná ni gbin.
Dákun jẹ́ rí jẹ́ rí.
Nǹkan kẹta. Àmọ́ o, tí n bá ipò fún ọ, yìí fi hàn ọ́ ni o, ẹsẹ̀kẹsẹ̀ náà ní ìgbà nǹkan mi padà tí wọ́n gbé mi o.
Ṣàjẹ́ rí ni.
Ọba ara náà.
Ìwé ń tẹ́ lẹ́yìn. Baálé mi ò gbọ́dọ̀ pọ̀ fún un. Èèwọ̀! Èèwọ̀!
Ta ni epo láàrin ẹ̀yin méjèèjì? Ọjà o, bẹ́ẹ̀ja ńlá bá sọ àrílé omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílé odò, láhàn mi ni bàtà kéré tù fẹ̀, òdodo ọ̀dà. Ìyàwó mi. Ìwọ mo pè.
Èmi kọ́! Èmi kọ́!
Ó tán bí òtọ́ alákọ̀rí. Wò ó. Ìkan túrè nínú agbára mẹ́ta tó rò pé ó ní, àwa ti gba méjì bẹ́ẹ̀, ó ní yẹ̀yẹ̀.
Fáṣàkí! Fáṣàkí! Ṣé bóyá kámi àrà ó sọ ọkọ mi?
Ọ̀sọ́ mi o.
Ó yàrá ó fún ọ. Ara fún mi.
Fásakin, ò gbọ́dọ̀ sòjòjò, ẹnìkan bá ọkùnrin ẹyẹ lórí ìtẹ́.
Bẹ́ẹ̀ ni, ọ gbọ́dọ̀ sòjòjò, kò gbọ́dọ̀ rí ọ. Bẹ́ẹ̀ ni, kókókó báyìí lára ọ̀tá lé.
Ó yá dìde, Sàràgírí. Ọmọ ọwọ́ ò gbọ́dọ̀ tójú ọwọ́ kú.
Àṣẹ.
Ọmọ ẹ̀sìn ò ní tójú ẹ̀sìn ọ̀rọ̀ ìdànù.
Àṣẹ.
Ìwà ò ní tójú oníwà bàjẹ́. Ọ̀ka rẹ̀ báwọn ọmọ akin ò gbọ́dọ̀ sojo. Ọ̀yá bójú àrò sáré lọ. Mẹ́ẹ̀ẹ́dú ikú èèpẹ̀ èédú àti dúdú oko ni ikú ò gbọ́dọ̀ pa.
Bàbá mi, bàbá mi, mo ti mú ọ.
Ọ̀yá lọ má dìé wọ̀ ní ẹlẹ́yẹ èé jàdí. Àjẹ́ ò gbọ́dọ̀ jàdí.
Bàbá mi, mo ti gbé o.
Ọyá òdìgbé ẹgẹ́ la, òdìgbé ẹgẹ́ la, ayémoko, ayémoyè, ayémọ ní bọ̀rọ̀hún bọ̀rọ̀hún, ìdàndà abójú dẹ̀nàdẹ̀nà, awòkọ́ àwọ̀lúkọ́ fi kegun sáwó lórí lórí obìnrin ọ̀run, ajíbìsẹ̀ ló bí, ajíbíyà ló wò ó, ajíbìsẹ̀ ló lùgbẹ́ ẹyẹ wá látòdì ọ̀run, ọ̀sá méjì ní kò tó pè yín wálé ayé o, máa lọ, máa lọ, ikú èpò fún àrùn ìpalẹ̀ ẹlẹ̀.
Kò gbọ́dọ̀ rí ọ, kàkà kọ́ rí ọ, lọ́ọ̀rẹ́ múlẹ̀ lodò, lọ́ọ́ fi sọmọ ẹja lóore, kára rẹ̀ ó le koko bí ọ̀tá, kára rẹ̀ ó le kẹ̀kẹ́ bí irin, kó dúró wì bí àlàpà. Ǹjẹ́ pé lọ́tà yẹ àgbàrá wẹ̀yìn adébáfún òyígíyigì jọ́ tí lọ́ọ̀rẹ́ pọ̀tà sínú omi, ó ti dewé abirikolo lónìí, sójú ògìrì sàkọ́lẹ̀ jésù àmọ́dún, sójú ẹ̀mú làáfi sìnkú alágbẹ̀dẹ, ó ti dàgbò dì wọ́n rán, ó dì wọ́n rán dàgbò, ó dàgbò dì wọ́n rán, ó dì wọ́n rán dàgbò. Bówù aláǹtakùn bá ti já àtàgbà àtẹwéwé rójú àti so kókó báyìí lára ọ̀tá lé, nǹkan kan ò ní sí ọ. Múra sí, múra sí, múra sí, múra sí.
Ó tó bá ọyá ẹ̀tù dúdú ọwọ́ rẹ ọ̀tún lẹ́mọ́tọwọ́ ọ̀tún, àdí ọwọ́ rẹ òsì lẹ́mọ́tọwọ́ òsì. Ọyá dàdí ẹ̀ dúdú. Adìẹ dúdú dé mọ níyèyé, ifá kò fi wùwù túbi ká, ọ̀pẹ kò fi wùwù túbi nù, ọ̀yà gbé ọ̀dàfin. Bóyá lọ, ọ̀ gbọ́dọ̀ kú, ọ̀ gbọ́dọ̀ rùn.
Ìyálòdì, ó rí i pé òótọ́ lòwe àwọn àgbà Tí a ní kékeré ata òsè fín símú, àgbàlagbà ata òsè léǹtìró.
Lọ́nà wo?
Mo fojú kéré Fásakẹ́ púpọ̀. Ọjọ́ rèé bí àná tí mo rí tí mo mú wá fẹ́. Èmi ọmọ pé èèyàn tó lágbára tó bá ní àṣọ ní òjò olùgbàlà wa fún gbogbo àwọn wàhálà tí ń ṣẹlẹ̀ lù. Fásakẹ́ má gbìyànjú púpọ̀.
Àwọn àgbà bọ̀ wọ́n ní Ojúlàgbà yàgbà kan ìyanu ọjọ́ òní tó mú un dé mo mà dádìí ẹ̀. Yorùbá sì nídìí igi làádá wọn lẹni tí bá ti ń dádìí èèyàn ń tanra rẹ̀ jẹ. Mo wò ó pé ta leléyìí.
Mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ. Àdàpè àjẹ́ tí a gbé ìyá lóde.
Àgọ́lá mi o, kábíyèsí.
Fásakẹ́ ẹ̀rí kan tá a bá korí àparò àjàkọ.
Àbẹ́ ti a rí bá a bá ń bọ̀ náà bó ṣe mọ ọgbọ́n mi àmọ́ pẹ́ ń bọ̀ bàbá.
Fásakẹ́. Èyí ti jẹ́ sí òsì tó ń gbọ̀n báyìí, kí ló dé?
Ọwọ́ ẹ̀yin olóyè o.
Kí ló dé?
Ohun tí ń dàlú yìí láàmú tó jẹ́ wípé tí wọ́n bá ti lóyún tó bá ti tó àsìkò àti bí àmì lóyún kùn wọn mọ́, òun ni mo gbé lọ́yọ̀ọ́.
Kẹ́mi adìẹ.
Bẹ́ẹ̀ ni.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Wò mí.
Ẹni tá à ń tí yín bọ̀ látàárọ̀ ṣé o ti wá gbé mi wọ̀ báyìí?
Kábíyèsí, ṣé kábíyèsí ọgbọ̀n ṣe yìí o? Adìẹ nígbà ọ̀la mọ́.
Ẹ pè wọ́n wá.
Kábíyèsí
wá.
Ìdí àtìtúmọ̀ tí mo fi ládìí ẹ̀ ni ẹ gbọ́, ẹ pè kábíyèsí.
Ọ̀tún wá jókòó sá mọ́ ń pè wọ́n tẹ́lẹ̀.
Ààrẹ wọn gbọ́dọ̀ má pè wọ́n jèbí. Wọn gbọ́dọ̀ má pè wọ́n jèbí.
Ẹ fúnra wọn náà máa ń bọ̀ ọ̀tá wá bá wa. Ọ̀tún dáa.
Ẹ wò mí, èmi ò rí kábíyèsí o.
Àwọn kábíyèsí wá jẹ́ bí abẹ́rẹ́ mi.
Ìbá náà wọ́n
Ẹ wọ́n sì bọ́ sẹ́nu lọ́wọ́ wà kí bòsí pé kábíyèsí.
Ẹ̀yin olóyè, ẹ bẹ́ẹ̀ fẹ́ rí kábíyèsí.
Kábíyèsí la fẹ́ rí.
Ẹ fẹ́ fojú kan kábíyèsí.
Kẹ́mi.
Ọ̀tún.
Ìyálóde.
Imú mà yín ká.
Kábíyèsí. Adìẹ bò wá ní kábíyèsí.
Epo ó ṣe dálẹ̀.
Ilẹ̀ kí n mọ̀dà olóòótọ́ ò ní kú pòkà, èmi ò sì ní bá kàjìnà débi tí wọ́n kú pòkà.
Kábíyèsí, bò lẹ wá rìn tẹ́ fi dá díẹ̀.
Ọ̀tún ìwọ lọ fà ń ṣeré. Károdò ọ̀sùn èmi lára àlẹ́ fẹ́ mú ọ̀tún sì á lọ tí wọ́n rí báyìí kò burú.
Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí.
Mo lérò pé yẹ kẹ́ẹ̀jọ́ ọmọ bọ̀ ní kí kámọ́kámọ́ gbà yín lọ.
Àti ta ni. Ọ̀rọ̀ tí mo gbọ́ lọ́dọ̀ Onígbògi lónìí.
Kí ló dé, kí ló sọ?
Bí n bá tó gbọ́rú ẹ̀mọ́ tí mo fi lọ bẹ Elédùmarè ó tó gẹ́. Ọ̀rọ̀ tí mo gbọ́ ó ju ọ̀rọ̀ tí etí ikún gbọ́ tí edi lọ. Nígbà tó bẹ̀rẹ̀ mo ní àà ọ̀rọ̀ yìí ń bí mi. Lóṣù pé ọkọ̀ wa yọnu, a sì ní káwá bọ̀ ẹ̀yin lẹ́sìn rán mi, kì í ṣe pé mo lọ fúnra mi. Pétọ̀ yá wa lọ́kọ̀ọ̀kan o gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ọba kí kábíyèsí orí gbèròde ọ̀tọ̀ o. N ta fọ́kù òkú gbà. Lóní gbogbo bá bẹ̀rẹ̀ ní bá ń si láwẹ́láwẹ́. Ó ní ọkọ̀ yìí yọnu, mo lọ yọnu, ó ní ọkọ̀ wo àtọkọ̀ ń gán àtàfẹ́yìn bẹ́ẹ̀ bàtà kọ̀ọ̀rọ̀ táyà ọkọ̀ nǹkan.
Ó ń gbòógì.
Mo ní níbo lẹ́nu rẹ̀ ní ẹ̀ ó sẹ́ ìbẹ̀rẹ̀ ní ohun tí sọ̀rọ̀. Ó ní kábíyèsí wo olòṣì ló ń pè lọ́ba. Mo ló lòṣì bó ah ó ní babaláwo wa tó dídá ńgbà tá a joyè tá a jọba ní òrí náà. Ó ní kò yẹ wọ́n fi àlàní kí wọ́n fi jọba. Mo náà ti jẹ́ ah ó ní olòṣì hánrán ni ó ní ẹbí àjọṣèwé ni. Ó ní kódà kémi owó ìpàkọ́ yín dáadáa. Ó ní bẹ́ẹ̀ wá kéke. Ó ní ewu ẹ̀sìn kan mú yín pàkọ́. Ọlẹ́yin ewu ẹ̀sìn bá sì mú kò ní lówó tí ì kú. Ó ní ẹ̀mí lówó tọ́jú kú. Ó ní tàbá lówó ó lóun kò ní wọ́n tó ń bí ni. Mo ní ah kábíyèsí náà lọ́sọ̀rọ̀ mi mo fẹ́ fọ́ bọ̀ lẹ́nu. Ó ní tàbá fọ́ ó lóun gbọ́ lójú. Ah mo ní tọ̀ ọ̀dà. Mo ní ah iṣẹ́ tí mo sì wá jẹ́ yìí wọ́n rán mi ní ẹ̀mí kí mo rán ra mi. Ó ní bí a bá rán nǹkan. Ó ní níbo wọ́n ti rán wa. Mo ní láàfin ni. Ó ní kí ló ń pè láàfin. Ó ní ọjọ́ máa bọ̀ ní ìkọ̀ wá sọ lóyè òun ní rárá o. Ọlọ́run ní jẹ́ ẹyẹ ní ìbò lè jẹ́ kó bó lé mu kọjọjọ kúkọ yẹrí. Èmi ò ní kó lọ́dọ̀ Àlàní bó ti wulẹ̀ kó rí àti pé mi ti ẹ̀gbà polówó lẹ́yìn. Àmọ́ sọ̀rọ̀ pọ̀ ó ní olòṣì nìyí. Ọwọ́ ní o kí n tún sọ fún yín dáadáa kẹ́ ẹ gbọ́ o.
Ọ̀tún ìwọ náà wọ́n bá tiẹ̀ wá rán ní iṣẹ́ ẹrú àfi tọmọ jẹ bọ́ọ̀tì àjíṣẹ́ ẹrú ọ̀hún náà ìwọ náà wo gbogbo ta wo gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́ gbogbo bó ṣe ń rékà tó ń rékò.
Ó ní kí n dákẹ́. Mo ní kí n jíṣẹ́ díẹ̀ sí ni. Ó ní aṣọ wo lẹ fẹ́ wọ̀ ròde? Mo ní kọ́mọ̀bí ni o. Ó ní kẹ́ni aṣọ tí ọ̀sẹ̀ yìí òun. Ó ní àbí òfì kan báyìí kọ́. Mo ní ní. Ó lé lómi aró. Mo ní ní. Ó ní kódà fìlà tẹ́ ẹ fẹ́ dé. Ó ní fìlà òní yindiyindi ni. Ah níbi tí ẹrù Ọlọ́run ti á bà mí nù. Mo ní bóun ló ṣe mọ̀ pé yindiyindi ni. Ah ó ní kẹ́ni Ọlọ́run ló ń síwọ́ rẹ̀ fún yín. Ó ní fìlà méjì péré ló ń dé kó òun tó fi ránṣẹ́ sí yín. Ó ní àtiránmú gángan yín. Ó ní kọsẹ̀ yín kaná. Ó ní ẹ̀ lè dájẹ́ bẹ́ẹ̀ bá rí òun. Ó ní ẹ̀ lè dá mímú bẹ́ẹ̀ bá rí òun. Ó ní tiyín ti ta ó yẹ̀yẹ́ yín kábíyèsí. Ó ní olòṣì ní ẹ̀ lè lówó mọ́tẹ́ ikú. Mo ní ah irú ọ̀rọ̀ burúkú wo lẹ́nu rẹ̀? Ó ní kẹ́ni ọkọ̀ kún ní òun. Bọ́n bá ṣe tọ́tọ̀ òun ròdì báyìí ìwọ́n rí yàrá mọ̀ ní àbá dúró mọ́ rẹ kẹ́kí n lè rí iṣẹ́ jẹ́. Nígbà mo fọ́ lẹ́rẹ́ báyìí, nígbà tí wọ́n gbọ́kọ̀ àkọ́kọ́ jáde ni mo sìn ní ó di ni mo sìn èkíní Ni mo sìn ẹ̀kejì, ni mo sìn ẹ̀kẹta. Nígbà tí ó gbé ọkọ̀ tiẹ̀ náà bọ́ tàbá yìí, bínú rẹ̀ ti gùn ní tí ìlú rẹ̀ gùn báyìí, ní bá lọ ní bá lọ ní bá lọ ní bá lọ bí ẹ̀sìn mi ní ọkùnrin lówó lóòótọ́, àmọ́ owó tó ní òtó ti yín, owó tí yín gan pamọ́ ni kèédé yóò sì dé sójú wa ni ó ṣe. Ó ti pè yín lólòsì jù, ọyẹyẹ yín. Ó ní kódà ń gbàtàjọ wà léwe, ó ní ẹ̀ lè dógbìn pè, ó ní ẹ̀ lè jáde, ó ní ẹ̀rọ kan, ó lòun ló máa mú yín lọ gbafẹ́. Ọ̀rọ̀ tó tiẹ̀ sọ pọ̀ nínú, àmọ́ mo ti sọ, mo ní ìwọ̀n ní jíṣẹ́ o, ìní jíṣẹ́. Àmọ́ ń gbọ́ sọ̀rọ̀ débi aṣọ, mo ní wọ́n bí rí nbádélé kábíyèsí. Kábíyèsí, ẹ gbọ́ sí lóòótọ́ òun ló rà sọ? Kábíyèsí, ẹ sọ̀rọ̀ mọ́. Ọ̀dà bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ mí ní relé ń tèmi. Olóbùkún ló ń gbogi, èmi ò tẹ́ bó ṣe wí kọ́dà mo ti bí nbádélé wò ní jíṣẹ́, wò ní jíṣẹ́, olóbùkún ni.
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà, ó tó kòrò, àmọ́ kò tó rò, nítorí pé gbogbo òrírí kọ́ ló máa ń parí, ọ̀pọ̀ rírí a máa kọ́ ní lọ́gbọ́n ni. Wò ó, ìbárọ̀ kó o bá mi délé ìdáró ibi wọ́n ti ń dáró sórí ilé kábíyèsí, èmi ò bá mọ̀rọ̀ kó o bá mi délé ìkosùn bí wọ́n ti ń kosùn sàǹfààní, torí pé àtẹ́lẹwọ́ agbélagbé fi ń gbàre, àtẹ́lẹwọ́ àlùkò làlùkò fi ń kosùn, àtẹ́lẹwọ́ dídẹ lórídẹrẹ́ fi ń kúkó àlùkò ẹ̀dá àpárẹ̀là. Kábíyèsí, ifá ọ̀wọ́n ni wọ́n sọ fún ọ. Ọ̀wọ́n rí ọmọ ṣẹ́gilájẹ́, Ìwòrì ọmọ làpólà sọ̀rọ̀, ọmọ ògìǹgbìkẹ́ ògìǹgbìkẹ́, èyí tó gorí ìrókò tó ń pariwo alájẹ rẹ̀ tẹ́tẹ́tẹ́, alájẹ rẹ̀ sì dá lóhùn. Kábíyèsí, alájẹ rẹ̀ dá lóhùn lónìí.
Àṣẹ.
Nítorí pé orí gbalaja bí abẹ́rẹ́, orí mìjọ̀mìjọ̀ bí kòkó ṣẹ́gi. Àwọn ọmọ sẹ́fọ́ fún kẹ́hìn sẹ́rẹ̀ nígbà tí wọ́n ní kẹ́hìn sẹ́rẹ̀ ní gbélé ayé ṣe ń rere, kẹ́hìn sẹ́rẹ̀ gbèrò ó tó Olódùmarè lọ. Ó ní ọ̀tá ti pé birikoto, ọ̀tá ti pé birikoto, wọ́n ní gbélé ayé ṣe ń rere. Olódùmarè ní kó padà sísàlẹ̀ ayé, kó lọ bá àwọn aláwọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ti mẹ́lí tó lóde ìsàlẹ̀ ayé. Kẹ́hìn sẹ́rẹ̀ ní wọ̀n mọ́ láwọn mẹ́ta kẹ̀kẹ́. Olódùmarè ní túbọ̀ oko, babaláwo ní ṣe Ìwòrì tọ́tẹ́ pẹpẹrẹ, babaláwo ní ṣe ẹtú òbèjé ẹlẹ́sẹ̀ oṣù, babaláwo ní ṣe ní kẹ́ńsẹ́rẹ́ bá lanu kótó lórí àwọn bá kó sí lẹ́nu. Ó ní kí ni yóò tú mi sílẹ̀ lọ́wọ́ ayẹni o, túbọ̀ oko wá tú mi sílẹ̀ lọ́wọ́ ayẹni. Ó ní kí ni yóò tú mi sílẹ̀ lọ́wọ́ ẹni bí o, ẹtú òjèjé ẹlẹ́sẹ̀ oṣù wá tú mi sílẹ̀ lọ́wọ́ ẹni bí. Ó ní kí ni yóò tú mi sílẹ̀ lọ́wọ́ ẹni bí o, Ìwòrì tọ́tẹ́ pẹpẹrẹ wá tú mi sílẹ̀ lọ́wọ́ ẹni bí. Torí pé orí pẹ́ láyé, orí di kése, àyà pẹ́ láyé, àyà bí ọ̀kẹ́rẹ́. Àtẹlẹsẹ̀ tẹ̀lẹ̀ títí tí ó di ọ̀pá òṣòroro. Àwọn sẹ̀fà mú sasangele. Nígbà tí wọ́n ní sasangele, wọ́n fẹ́ràn àwọn ìyá mi ẹlẹ́yẹ. Ìjẹ́lẹ̀ mi, mo pè yín ìyá mi ẹlẹ́yẹ òkè, mo pè yín ẹlẹ́yẹ ìsàlẹ̀, mo pè yín ẹlẹ́yẹ tí ń bẹ lálẹ́ odò, mo pè yín ẹlẹ́yẹ tí ń bẹ níbùdó òrùn, mo pè yín ẹlẹ́yẹ tí ń bẹ níbùdó òrùn. Ọyẹ sáré tètè kẹ́ ẹ wá jẹ́ mi, kẹ́ ẹ wá sọ láfún kábíyèsí ọba àlàní.
Àṣẹ.
Nítorí pé ọmọ mẹ́rin nìyá yín bí kó tó sọ ọlá fún yín ju gbogbo wọn lọ. Ìyá yín ló bí Ifá, ọsọlá fún Ifá nílé adó. Ìyá yín ló bí Ògún, ọsọlá fún Ògún lágbẹ̀dẹ. Ìyá yín ló bí Ọ̀sẹ̀yìn, ọsọlá fún Ọ̀sẹ̀yìn lórí Ògún. Ìyá yín ló bí Ìrókò Olúwere, ọwọ́ sọlá fún Ìrókò Olúwere lẹ́yìn ìjọ̀dẹ̀. Ìyá yín ló bí ẹ̀yìn ẹlẹ́yẹ tó wá fi sọlá lórí gbogbo wa àti gbogbo ayé pátápátá. Ọyọ wa sọlá fún kábíyèsí ọba àlàní.
Àṣẹ.
Ẹ wá sọ ọ́ dífá kó sọlá àti ẹ̀ lórí adó. Ẹ wá sọ ọ́ di Ọ̀sẹ̀yìn kó sọlá àti ẹ̀ lórí Ògún. Ẹ wá sọ ọ́ di Ògún kó sọlá àti ẹ̀ lágbẹ̀dẹ. Ẹ wá sọ ọ́ di Ìrókò Olúwere kó sọlá àti ẹ̀ lẹ́yìn ìjọ̀dẹ̀. Nítorí kí ló ṣe rí bẹ́ẹ̀? Torí pé kò bá yín kálá jì ó, bẹ́ẹ̀ ni kò tó sun alẹ́ rẹ mọ́lẹ̀, kò sì gbọ́ ọ̀nà ìbílẹ̀ wọlé kóló. Ọ̀rọ̀ yẹn àti ẹbí mi rẹ̀ báyìí, kẹ́ ẹ wá sọlá fún o. Gbogbo ibi kíbi tẹ́ bá wà, kẹ́ ẹ wá jẹ́ mi níwò tèmi. Torí pé òun agbẹ́kẹ́ òun àlùkọ́kẹ́ ẹ̀yin yóò. Ẹ ṣeun, ẹ ṣeun ẹ̀yin ìyá. Ẹ̀yin mo pè yín, mo pè yín torí kábíyèsí ọba aládé ọ̀fẹ́ ọlá, mo fẹ́ kẹ́ ẹ sọlá fún.
Kábíyèsí, owó lọ fẹ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó rí á ṣe fún ọ.
Àṣẹ o, owó ni.
Bẹ́ẹ̀ ni, àmọ́ yóò nípìnrún.
Wá tẹ́tí kó gbọ́ o. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń lóyún nínú ìlú yín, tó bá ti tásìkò àti bí.
Á mọ̀ ọjọ́ òun ni sọ́tí Ọlọ́run.
A máa jó ohun oyún mu ẹ ìṣẹ́yìn díẹ̀.
Ẹ̀yin ará mi, ó dà pé kò tẹ́ ló bí a ká mú ọ lọ.
Ẹ ní sùúrù, ẹ má lọ, ẹ má lọ. Àwò ṣé kò sọgbọ́n mi ta lè dá sí i.
Kábíyèsí, Kò sábìjà lọ́rọ̀ ọ̀pẹ o, òun wọ́n fẹ́ gan-an wọ́n sọ òun.
Burú ẹ máa jọ òun.
Àṣẹ́gun.
Ẹ ṣeun tó kábíyèsí, ọ̀bọ̀lọ̀ gbàgbé àdéhùn o, owó ti dé báyìí.
Mo sì wí tó bá ọ.
Báwo ló ti a sọ? Omi tó bá yẹ kábíyèsí ní ọ̀tún oníṣọkúsọ aláṣọjá sàn.
Ẹ wo kábíyèsí, ẹ wo kábíyèsí. Ẹ má jà sáko. Kábíyèsí.
Kábíyèsí.
Epo.
Ó bá lè mi.
Kí ni wọ́n fi bọ́fá?
Abódìẹ ni.
Abódìẹ wọ́n fi bọ́fá.
Abo adìyẹ ni.
Iléyá.
Ọ̀tún òun tó bá kábíyèsí.
Ṣàròjù àṣebí abẹ́ òre.